Àdìmúlà ti gbogbo wálé ayé ẹ kò rí pa gbogbo ẹ̀ ń dùn yùngbàyùngbà. Ìgbòho ṣà owó bàbá Adémilèmí ń kí lọ́wọ́, ọkùnrin takuntakun, ọ̀kàkà kíkí, ọ̀wàwà wọ́wọ́, ẹ̀kọ́ ọ̀pẹ Fúlàní. Ìgbòho ń ṣe báwọn ti rí ẹmú kò lè rí ẹmú lágbára Olódùmarè ọba wọn mẹ́ẹ̀lẹ́ ẹni kò ní rí ẹ. Ń wádìí Ìgbòho títí n kò mú bí yòófù kalẹ̀ sí. Ń wádìí òkú títí n kò rí di òkú, kò ní rí di bàbá Adámi lèmi ń wí. Ayé rí di ọ̀sà títí n kò rí di ọ̀sà, n kò ní rí di bàbá Adámi lágbára Ọlọ́run ọba. Ìwọ lọ fẹ́ gbani lọ́wọ́ Fúlàní apani ní Yorùbá tún bínú erí títí ń lé bàbá Adámi ó di léyìn ìlú. Bàbá Adámi o, gbogbo ọlọ́tẹ̀ pátá, gbogbo onu wọn kú fínfín lágbára Ẹlẹ́dùmarè ọba. Ibi ẹ̀fẹ́ Yorùbá kó dé láyé lágbára Ọlọ́run ọba, wọn débẹ̀ wọn ju bẹ́ẹ̀ lọ ẹ̀mẹ́ sàmì kẹ́mẹ́ tó àdúrà. Bàbá Ẹ̀dámi ó ti dòní ọ̀làkú, gbogbo Yorùbá lápapọ̀ ní nǹkan sára ń lọ́kùnrin lìgbòho, ń lọ́kùnrin làdìmúlà agẹ́rẹ́ mọ̀ṣẹ́bí rọ́ni onílójú àkójú ẹ kò rí pa gbogbo ẹ̀ ń dùn yùngbàyùngbà. Bàbá Ẹ̀dámi, ọdún Ramadan lèrò títí lẹ̀ fún wálú Ìkẹtù lágbára Ọlọ́run ọba. Gbogbo ẹládé yìí mẹ́jẹ rere fọmọ ẹ̀dá láyé lóṣù Ramadan lẹ́jẹ́ tí ẹ̀ mẹ́ṣà mí kẹ́mẹ́ gbẹ́jọ́ àdúrà mi. Ìgbòho, ọ̀tá ní lásẹ̀ kò lè rí ẹgbẹ́ ṣe, ọ̀tá ń gbé ò lásẹ̀ kò lè rí ẹ pa. Babaláku irọ́ ni ẹni yóò kò lè pagúkà kò lè kágún, gbogbo ẹni ọ̀fẹ́ kálẹ̀ kò lè kágbálà, gbogbo ẹni olóòfẹ́ pa bàbá Ẹ̀dámi Ìgbòho lèmi ń wí. Bójú ń fẹ́ lọ pa alágbá Ẹlẹ́dùmarè ọba wọn ti ṣáájú Ìgbòho ṣà. Gbogbo ẹni yóò lérí ẹ sábúrú àbúrú lẹ́ẹ̀mẹ́jẹ tiwọn. Bójú ń bímọ mẹ́jọ kò ní kẹyẹ kan ṣo, lórúkọ ẹ̀pà méjì ẹkùn mẹ́fà, àrùn ẹ̀pà méjì ẹkùn mìíràn, sọ̀pọ̀nà ẹ̀pà méjì ẹkùn méjì méjì yòókù kò ní jára ayé báyìí kò ní jèrò ọ̀run. Gbogbo ẹni yóò ní tiẹ̀ dá alẹ́ tí wọ́n dá ó ti dáwọ́ Àdìmúlà òní ẹ̀jẹ̀jẹ̀ àbíwà jẹ́jẹ́ ń lérí Àdìmúlà títí ń kò rí tiẹ̀ gbéṣe, ń lérí Ìgbòho títí ń kò rí tí ń gbéṣe. Gbogbo ẹni yóò lò wọ ẹyẹ yín lágbára Ọlọ́run ọba wọn kú fínfín ẹ̀mẹ́ṣà mi kẹ́mẹ́ ẹgbẹ́ tó àdúrà mi. Gbogbo àwọn amúlígì Àdìmúlà pátápátá lágbára Ẹlẹ́dùmarè ọba, ire la máa fún gbáre, ẹnìkan kò ní dín nínú, ẹnìkan kò ní ṣẹ́kú láyé lágbára Ọlọ́run ọba. Gbogbo ibi àfẹ́ gadé la gájú bẹ́ẹ̀ mẹ́ṣà mi kẹ́mẹ́ ẹgbẹ́ tó àdúrà mi. Bàbá ẹ̀dá mi dìde gbani ní Kẹ́tù, ó tọ́jú súnmi kò mú bí à ń yàn sí, a kò lè sún, a kò lè yẹ, bí wọn kò jí ni gbé lọ́sàn-án, wọn jí ni gbé lálẹ́ bí sáńdọ̀. Ìgbòho ọyá dìde gbani, ìwọ gangan là ń gbẹ́kẹ̀lé nẹ̀ Yorùbá lágbára Ọlọ́run ọba. Akíkanjú ọkùnrin lẹ̀jẹ́, gbogbo ẹni ìyọ́fẹ́ máa da yẹ̀pẹ̀ sínú gàrí yín lágbára Ọlọ́run ọba. Ọlọ́run mẹ́yọ̀ fífi ní àbíkẹ́ mẹ́ṣẹ̀ kẹ́mẹ́ gbé tó àdúrà mi. Ìgbòho ṣà òlé Fúlàní títí gbogbo Yorùbá nífọ̀kànbalẹ̀ ó jàre. Gbogbo ọba Yorùbá lápapọ̀ pátá wọn ní kí n máa kí ẹ lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo òṣà ilẹ̀ Yorùbá lápapọ̀ pátá ni wọ́n mẹ́ṣà tìlíyè. Bàbá Ẹ̀dámi òfun tiẹ̀ náà lè gbọ́ tìlú Ọlọ́wọ́ ọba Ẹlẹ́dùmarè ní wọn mú òkú ọ̀run. Gbogbo ohun ẹ̀bí kalẹ̀ láyé Ọlọ́wọ́ ọba mẹ́ẹ̀ bá ní dáwọ́lé ẹ̀mẹ́ ṣàmì kẹ́mẹ́ gbé tí àdúrà mi. Ṣebí jákì ní ọ̀nà èyí ń mú Ìgbòho lé lẹ́dẹ̀ ebè náà lèmi ń wí. Bàbá ti lọ, àwọn ọlọ́pàá mú ìyàwó kalẹ̀ ní bí wọ́n sọ fún ọ̀lẹ́sọ̀fẹ́ fọmọ ọlọ́mú jìyà ni òun ló mú kí Ìgbòho kó fún padà wá. Bí kò jẹ́ bá ní ìlẹ́lẹ́ ni yóò lè kojú Ìgbòho. Ọlọ́pàá ẹ̀sọ́ lè mú Ìgbòho dúró sọ fún ọ̀límọ̀ rí ẹ mọ́ yá àti mú Ìgbòho ẹ̀ bá ń tì í mú lẹ́kọ̀ọ́ sólúwẹ̀. Torí ìyàwó lè Ìgbòho ṣe padà wá, a padà wá tẹ́ ọlọ́tẹ̀ ṣe báwọn ti rí Ìgbòho ni òun kò lè rí tiẹ̀ gbéṣe lágbára Ẹlẹ́dùmarè ọba. Gbogbo ibi ọ̀fẹ́ dé láyé bàbá ẹ̀dá mi yẹn débẹ̀ ẹ̀mẹ́ ṣàfikẹ́ mẹ́ gbé tó àdúrà mi. Oyè tuntun lọ́yẹ ọkọ fún bàbá líkẹ́tù, ẹ kò pé sọ́kọ̀ lóye sọ́yẹ kí n kó fún bàbá akíkanjú ogun lọ́yẹ kí n kọ́ máa pe bàbá mi Ìgbòho lágbára Ọlọ́run ọba. Gbogbo ibi ẹ̀ ń ti mówó ná fún Fabrice kò ní tọ́bẹ̀. Ìgbòho ṣà nǹkan yọ kan ṣó lè mọ̀fẹ́ ibi mo ti rádì múlà gan, èyí mo ti rí Ìgbòho ìṣà mọ̀mùsọ́fọ̀ lé àti lọ lóyìnbó ètè nǹkan kò ní pẹ́. Gbogbo ẹgbẹ́ ayẹ́kẹ́ mẹ́ bá dààmú sòkòsò àpèmọ́ra là ń gbọ́ tẹ̀ ń dire ìwọ́n wu kálukú ní kò fẹnu ẹ̀sọ́ lèmi ń wí. Mo bẹ́ẹ̀ dá mi láyé mo ti mo nìyẹn pàtàkì mọ̀mọ́dìmúlà ń kò sònìyàn mú láyé lágbára Ẹlẹ́dùmarè ọba. Ìrẹ̀lẹ̀ mẹ́jẹ ti gbogbo ẹni. Bàbá ẹ̀dá mi n kò ní rí ẹgbẹ́ ṣe, ọ̀tá kò ní rí ẹgbẹ́ dè. Adúlá ń ṣe gbogbo ònìyàn ló mú máa kí gbogbo mùsùlùmí lágbára Ẹlẹ́dùmarè ọba. Ọ̀pọ̀ ọdún la àjọṣe lókè èèpẹ̀. Àṣọdúnmọ́dún ṣòkè làwọ̀ àṣọdúnmọ́dún, àṣọròmọ́rò sóòlì tàwọn àṣọròmọ́rò lágbára Ẹlẹ́dùmarè ọba. Ń lọ́bẹ̀ ní mẹ́ẹ̀bẹ́sọ àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀ náà wò. Àwa là máa bẹ gbogbo ọ̀tá òlíkàkùn kẹ̀ lẹ́ṣáájú ìníkú, gbogbo ìyólíkàrùn ẹ̀ ṣáájú ìnirùn. Àdìmúlà afẹ́ náà náwó. Bàbá Fabrice Abídèmí ọmọ Adétókun ègùn tó sí ọ̀rẹ́ ìwé mẹ́wàá lámẹ́ lójú idẹ àfikàndà owó fàyà fún kókó ń lẹ̀kẹ̀ falẹ̀ owó àfàlẹ̀ ẹ̀ẹ́dẹ̀gbẹ́ èyí àfàyà náà ti ní níjàtàyà.